Ẹ kúrọ̀lẹ́ sà, bàbá wa.
Ẹ ṣeun.
Ẹ jọ̀ọ́, ṣé ẹ lè sọ orúkọ yín fún gbogbo àwọn tó ń wò yín sà?
Orúkọ mi ni Emmanuel Àpáta.
Láti ibo sà?
Láti ìlú Èkìtì, Ìlàwẹ̀ Èkìtì níbí báyìí náà.
Ọmọ bíbí Ìlàwẹ̀ ní yín?
Ní Ìlàwẹ̀ Èkìtì, lẹ́kìtì State.
Ẹ jọ̀ọ́, kí ni ohun tí a wá ṣe níbí lónìí?
Àdúrà fún ilẹ̀ Yorùbá àti ìpolongo fún orílẹ̀-èdè wa, òun là ń ṣe níbí lẹ́nu.
Ṣé ẹ lè láyé wa kó yé wa dáadáa?
Afọ́jú nìkan ni a sọ pé òun ò mọ ohun tó ń ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá báyìí, pé ikú ń wọlé, ó ń pọba, ikú ó dúró sígbó, ó ń pa àgbẹ̀. So kò sí ibi tó ṣe é sá sí mọ́. Tí ọ̀rọ̀ bá dẹ̀ kan ilẹ̀ tó kọ òkè, wọ́n ló níbì kan tá a tún máa gbé sí. Ibi tó kù tá àwa gẹ́gẹ́ bí ẹgbẹ́ onígbàgbọ́ ilẹ̀ Yorùbá, ibi kan ṣoṣo tó kù tá a mọ̀ tá a lè gbé sí ni pé ká kígbe pé Ọlọ́run, ká dẹ̀ sọ fún àwọn ọmọ Yorùbá pé ẹ jẹ́ á kúrò ní Nàìjíríà. Nàìjíríà ò ṣe wá lóore, kò dẹ̀ lè ṣe wá lóore láéláé. Nàìjíríà ń pa àwọn akọni wa, wọ́n sọ àwọn ọmọ wa daṣẹ́wó, wọ́n sọ àwọn ọkùnrin wa di oní odò ọlọ́kadà, di amúrọ̀bà. Wọ́n tún dúró sínú igbó jí wa gbé. Wọ́n lè jẹ́ káwọn Àmọ̀tẹ́kùn wa lè lò bọ́n ìbọn gidi. Ẹ wá ní kájọkọ̀ ti orílẹ̀-èdè Nàìjíríà ò lè ṣe wá lóore, kò dẹ̀ lè tùbà, kò lè tùṣẹ́ mọ́ fún orílẹ̀-èdè Nàìjíríà, torí pé constitution tó gbé lọ́wọ́, constitution ìdààmú dàbò, constitution tí ò lè ṣàǹfààní ni. Gbogbo ẹni tó bá dẹ̀ ń defend constitution yẹn, ìkà, olè, olójú kòkòrò ni. Constitution yẹn náà ló dẹ̀ máa pa wọ́n. So òrèdí nìyẹn tó fi jẹ́ wípé Nàìjíríà kì í ṣèlú wa, a fẹ́ kúrò. So gbogbo tó wá ń ṣẹlẹ̀ yìí láyé ní ká gbàdúrà ní gbogbo state, ká dẹ̀ ṣe awareness, ká kéde ilẹ̀ Yorùbá a gbọ́dọ̀ dòmìnira. Èrèdí tí ẹ fi rí pàdé àdúrà yẹn tó fi lọ nìyẹn.
Ẹ ṣé gan ni sà. Lẹ́ẹ̀kan tí ẹ̀ ń sọ̀rọ̀ lọ́wọ́, mo fẹ́ gbé kámẹ́rà lọ sí inú ọjà nítorí pé mo rí nǹkan kan tó jọ mí lójú, tó yà mí lẹ́nu. Ṣùgbọ́n ó ní ọ̀rọ̀ pàtàkì tí ẹ̀ ń sọ nípa Ìlọrin lẹ́ẹ̀kan yẹn ni ò jẹ́ kí n lè gbé kámẹ́rà lọ bẹ̀. Kí ni ohun tí mo rí ni pé mo rí ẹ̀yà Fúlàní kan nínú ọjà tó ń ta epo pupa, tó fi wheelbarrow tó fi ń kiri epo pupa. Ó wá yà mí lẹ́nu. Ṣé wọn ò ti gba àṣà àti ìṣe mọ́ wa lọ́wọ́ lọ́wọ́ Fúlàní àtọ̀húnrìn wa yìí?
Ṣe rí ọ̀pọ̀ àwọn Fúlàní tó ń tajà, tó ń gun ọ̀kadà, ló jẹ́ pé àmì ni wọ́n.
Àmì.
Ọmọ ogun àwọn Boko Haram, ọmọ ogun àwọn Fúlàní ni wọ́n. Wọ́n ti gbédè wa. Ọ̀pọ̀ àwọn Fúlàní tó ń jí àwọn ènìyàn gbé ló jẹ́ pé èdè Yorùbá náà sọ. Wọ́n ti ń bá wa rìn, wọ́n ń jẹpo wa, wọ́n ń jiyọ̀ wa, wọ́n ń tajà wa. So iṣẹ́ tán dẹ̀ wá ṣe, gbogbo ibi tá a lè sá sí náà fẹ́ mọ̀. So ọjọ́ sì ń bọ̀ tá a bá tètè kúrò, àwọn Tinubu á gbógun, àwọn Tinubu á gbógun, bó la fẹ́ sá sí? So èrèdí nìyẹn ló jẹ́ wípé ẹ rí àwọn ní ó tepo, àwọn ní ó taṣu, àwọn ní ó ibi adókèrè. Tẹ́ bá lọ sẹ́kọ̀ọ́, gbogbo ọjà làwọn ń tà, àwọn lọ́lọ́kadà, àwọn ní gbogbo ẹ̀. Ọmọ Yorùbá gan ò lè rí mímú. Wọ́n ti pọ̀, wọ́n ti fẹ́ẹ̀ pọ̀ jù wá lọ. Ní Èkó nìkan, àwọn Haúsá Fúlàní, they are around 4.5 million.
Kábíyèsí Olúwa o.
Àwọn Ìgbò ń lọ bí 8 million, àwọn ọmọ Yorùbá àjù 10 million lẹ́kọ̀ọ́.
Ẹ bàbá, tó bá wá ń lọ bí ilé, kí ni àmọ̀ràn tí ẹ ní fún bí àwọn bàbá Adébóyè, àwọn bàbá Ikúmúyì tán jẹ́ àgbààgbà pásítọ̀? Nítorí pé mo rí pé pásítọ̀ lẹ́yìn, ṣùgbọ́n àwọn bàbá yìí, wọ́n dákẹ́, wọn ò sọ̀rọ̀ ń pa Yorùbá Nation bí ẹ̀ ń ṣe ń sọ̀rọ̀ ń pa ẹ̀, tí ẹ jẹ́ èèyàn tó ń léwájú ogun yìí.
Ṣe rí nípa àwọn bàbá wa, àwọn bàbá wa Adébóyè, bàbá wa Oyèdépò, bàbá wa àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ọlọ́run ló máa ń kọ síyàn. Bí Ọlọ́run ò bá kọ sí mi, tí Ọlọ́run ò bá bá mi sọ̀rọ̀ pé kí n lọ darapọ̀ mọ́ ìjàngbara yìí, mi ò ní darapọ̀ mọ́. So àdúrà tá à ń gbà ní pé kọ́lọ́run náà kó kọ sí wọn. Àìtí ìdarapọ̀, àìtí ìsọ̀rọ̀, títorí pé Ọlọ́run ò tí ì kọ sí wọn. So tọ́lọ́run bá ti kọ sí wọn, Mo jẹ́rìí bàbá Adébóyè pẹ̀lú ibi tó ń dàgbà dé yẹn, kò sí nǹkan tó lè bá bà wọ́n lẹ́rù tàbí bàbá Oyèdépò. So àdúrà là ń gbà, tó bá tásìkò kọ́lọ́run kọ sí wọn, torí pé àwọn náà ní ipa ribiribi. Tí bàbá Adébóyè bá sọ̀rọ̀ lẹ́ni, ilẹ̀ omi. Tó bá ní gbogbo ọmọ Redeem nǹkan báyìí, ó di dandan. Bẹ́ẹ̀ náà ni bàbá wa David Oyedepo, bẹ́ẹ̀ náà ni bàbá wa Kúmúyì, bóyá bàbá Abíára, bàbá Ezekiah, gbogbo àwọn bàbá nínú ìgbàgbọ́ wọn yẹn tí wọ́n wà ní ilẹ̀ Yorùbá tọ́lọ́run gbé wọn dìde, tí wọ́n bá sọ̀rọ̀, ilẹ̀ omi. Ṣùgbọ́n torí pé wọ́n tí gba ìpè fún òun ni wọ́n fi dákẹ́. So ó jẹ́ bó ṣe jẹ́.
Ẹ ṣé gan ni sir. Koiki Media, bring the work closer to your doorstep. Ẹ ọ̀rọ̀ lẹ ti gbọ́ lẹ́nu bàbá wa tí wọ́n ti fi ọ̀rọ̀ tó gbogbo ara ilé létí. Ọ̀rọ̀ ni ẹ ti gbọ́. Adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, adúpẹ́ lọ́wọ́ àwọn bàbá wa tí wọ́n gbé ètò yìí kalẹ̀, tí wọ́n jẹ́ yọ̀ǹkà, tí wọ́n ń gbàdúrà tó fi ń ja ogun yìí, tí wọ́n fi àdúrà tó fi ń ja ogun yìí, tí wọ́n ò bẹ̀rù, tí wọ́n ò wo. Adúpẹ́ lọ́wọ́ wọn. Koiki Media, bring the work closer to your doorstep. Èní ni ọjọ́ 15 oṣù kejì ọdún year 2024.